Dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu pẹ̀lú àwọn aláṣẹ orílẹ̀-èdè Germany ni wọ́n ti fi ọwọ́ sowọ́pọ̀ lórí àjọṣepọ̀ tí yóò máa dánmọ́rán nípa ti ọ̀rọ̀ ètò agbára àti àwọn nǹkan mìíràn. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ọmọ ológun orí omi látàrí bí wọ́n ṣe pàdánù ọ̀kan lára àwọn ọ̀gá wọn. Àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Cross Rivers ni wọ́n ti ń dúnkokò láti gùn lé ìwọ́de alágbára lẹ́yìn tí ìjọba ìpínlẹ̀ náà jẹ wọ́n lówó oṣù. Àwọn olórí ẹ̀sìn ẹ̀yà ti Ìgbò ni wọ́n ti rọ àwọn Yorùbá láti fi ọwọ́ sowọ́pọ̀ láti lè gbógun ti àwọn Fúlàní. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti rọ́wọ́ tó àwọn arákùnrin méjì tí wọ́n lọ́wọ́ sí ikú arábìnrin kan ní ìlú Ìbàdàn. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti mú pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù mìíràn wípé wọ́n ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayédèṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu àti ẹnìkan nínú ìgbìmọ̀ ìṣàkóso àwọn aláṣẹ ní orílẹ̀-èdè Germany, Friedrich Merz, ni wọ́n ti ṣetán láti bu omi rin ìbáṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì láti ṣe ìrónilágbára fún àwọn nǹkan kan nípa ti ẹ̀ka ti ètò ààbò, agbára àti ọkọ̀ ojú irin. Nínú ọ̀rọ̀ tí wọ́n jọ sọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ láàrin ọ̀sẹ̀ yìí ní àwọn adarí méjèèjì náà ti fi èròǹgbà ara wọn hàn láti ṣe ìrànlọ́wọ́ fún ara wọn lórí àwọn nǹkan kan tó fi mọ́ ìdàgbàsókè ọgbọ́n àtinúdá. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹni Merz yìí, nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ ààrẹ fi léde, sọ di mímọ̀ wípé iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ní àwọn àgbékalẹ̀ ètò kan nípa ti ọ̀rọ̀ agbára. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ni ó nílò ìrànlọ́wọ́ ní ẹ̀ka yìí. Bákan náà ni àwọn tí orílẹ̀-èdè Germany sọ di mímọ̀ nínú àtẹ̀jáde wípé àwọn ṣèlérí láti lo iléeṣẹ́ kan fún ìrànlọ́wọ́ orílẹ̀-èdè Nàìjíríà àti wípé ilé ìfowópamọ́ kan ni yóò máa ṣèrànlọ́wọ́ owó lórí àwọn àkànṣe iṣẹ́ yìí. Àwọn adarí méjèèjì náà wá fi èròǹgbà hàn nípa tí wọ́n sọ̀rọ̀ dé ibi tí ó ní ṣe pẹ̀lú agbègbè kan èyí tí ó kù díẹ̀ káàtó nípa ti ọ̀rọ̀ ètò ààbò. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá rọ orílẹ̀-èdè Germany láti ṣe ìrànlọ́wọ́ àwọn ọkọ̀ òfurufú helicopter fún wọn láti lè ṣiṣẹ́ dé ojú àmì nípa ti ọ̀rọ̀ ètò ààbò ní agbègbè yìí. Bákan náà ni ẹni yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Merz sọ di mímọ̀ pé orílẹ̀-èdè Germany ni wọ́n ti ṣetán láti tẹ́wọ́ gba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá yan ẹni tí yóò ṣojú fún wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ti sọ ọ́ di mímọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni ó ti fi èròǹgbà hàn lórí ikú ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì láàrin àwọn ọmọ ológun orí omi ní orílẹ̀-èdè Nàìjíríà, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Musa Katangum. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ wípé ó jáde kúrò láyé lọ́jọ́ 18 oṣù kejì ọdún tí a wà yìí lẹ́yìn tó fi igagbága pẹ̀lú àìsàn kan. Nínú ọ̀rọ̀ ìbánikẹ́dùn tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí í ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ààrẹ nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde ní ọjọ́ Ẹtì Friday òní, níbẹ̀ ni wọ́n ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí mọ̀lẹ́bí olóògbé tó fi mọ́ àwọn àgbà òṣìṣẹ́ lẹ́nu iṣẹ́ ọmọ ológun orí omi. Bákan náà ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àpèjúwe ikú ẹni yìí gẹ́gẹ́ bí àdánù ńlá fún ẹ̀ka ti iléeṣẹ́ ọmọ ológun àti orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Katangum yìí òun ló ní ìrírí púpọ̀ tó sì fi ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé gbogbo ìgbà ni wọn yóò máa rántí ẹni yìí gẹ́gẹ́ bí akọni. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá kọ orin yìí fún olóògbé náà fún àwọn ìwà adarí àti àwọn nǹkan tó ṣe nígbà ayé rẹ̀. Bákan náà, lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe àdúrà púpọ̀ púpọ̀ fún olóògbé náà àti àwọn mọ̀lẹ́bí rẹ̀. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Cross Rivers Tí wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba ni wọ́n ti ń dúnkokò láti ṣe ìkọlù sí iléeṣẹ́ ẹni tí ń ṣe olùṣírò àgbà fún ìpínlẹ̀ náà lórí àwọn owó àjẹ́lẹ̀ oṣù wọn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ọjọ́ Ẹtì Friday òní ní ìlú Calabar ni àwọn aráabí yìí ti ń dúnkokò láti gùnlé ìyanṣẹ́lódì àti ìwọ́de, wípé láti oṣù 12 ọdún tó kọjá ni àwọn ti gba owó oṣù kẹ́yìn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ sí iwájú wípé ẹni tí ń ṣe olùṣírò owó àgbà fún ìjọba ìpínlẹ̀ Cross River ni ó ń gé àwọn sọ́tún, gé àwọn sósì lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Dorcas Obi, tí ó jẹ́ òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ náà, ló sọ di mímọ̀ pé ẹni tí ń ṣe olùṣírò owó àgbà yìí ni ó ti kọ̀ láti jẹ́ olótìtọ́ lórí ọ̀rọ̀ yìí. Gẹ́gẹ́ bó ṣe ń sọ di mímọ̀ pé ẹni tí ó jẹ́ akọ̀wé àgbà pátápátá òun ni ó kọ̀ láti fún àwọn ní àwọn orúkọ òṣìṣẹ́ tí wọ́n yẹ fún owó oṣù. Nígbà tí wọ́n yóò bí ẹni tí ń ṣe akọ̀wé àgbà yìí, ó ní kò sóhun tó kàn òun nínú ọ̀rọ̀ yìí, àwọn ti yọ̀ǹda gbogbo ìwé náà sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe olùṣírò àgbà fún ìjọba ìpínlẹ̀ náà. Èyí ni àwọn ará ìlú fi wá ń kọminú wípé ta ni àwọn fẹ́ gbàgbọ́ lórí ọ̀rọ̀ yìí. Ó wá rọ ìjọba ìpínlẹ̀ náà láti tètè dá sí ọ̀rọ̀ náà kó tó le ju bí ó ti yẹ lọ. Àwọn olórí ẹ̀sìn ní apá gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà, àwọn Ìgbò, ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìkọlù tó wáyé sí ọba aládé Kẹ́hìndé Fálọdún ní ìjọba ìbílẹ̀ Àkúrẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ṣáájú wípé ọba Fálọdún yìí, alágamọ ti ìlú Agamọ, ni ó di ẹni tí wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ nípasẹ̀ àwọn agbésùmọ̀mí wọ̀nyí nígbà tí wọ́n ṣe ìkọlù sí ààfin rẹ̀. Àwọn olórí ẹ̀sìn ẹ̀yà ti Ìgbò yìí ni wọ́n wá ń fi èsì sí ọ̀rọ̀ yìí nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde láti sọ di mímọ̀ fún àwọn Yorùbá pé kí wọ́n fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn láti gbógun ti àwọn Fúlàní wọ̀nyí, wípé irú eléyìí ní Nnamdi Kanu rí lọ́jọ́ lórí ní àná wípé yóò máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, kó tó di wípé àwọn èèyàn kan lo ọgbọ́n láti fi sínú ìgbèkùn tí ó wà lásìkò yìí. Gẹ́gẹ́ bí àwọn ẹ̀yà Ìgbò yìí ṣe ti wá rọ gbogbo àwọn èèyàn ní ilẹ̀ Yorùbá wípé àsìkò ti tó láti fi ọwọ́ sowọ́pọ̀ láti lè gbógun ti àwọn ènìyàn tí wọ́n jẹ́ Fúlàní tí wọ́n fẹ́ máa da omi àlàáfíà ìlú rú. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti rí ọwọ́ tó àwọn ènìyàn méjì wípé wọ́n lọ́wọ́ sí ikú arábìnrin kan ẹni ọdún 62 ní ìlú Ìbàdàn. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ lọ́jọ́ Ẹtì Friday nínú àtẹ̀jáde èyí tí wọ́n fi léde fún àwọn oníròyìn. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá, Ọláyínká Àyànládé, ṣe ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé arábìnrin yìí ni wọ́n gba ẹ̀mí lẹ́nu rẹ̀ lọ́nà tí kò tọ̀nà ní ìlú Ìbàdàn láàrin ọ̀sẹ̀ yìí. Ìṣẹ̀lẹ̀ náà tó wáyé ní orí àpáta ní agbègbè Ìdó ní ìjọba ìbílẹ̀ Ìdó. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ ní ọjọ́ Ẹtì Friday wípé àwọn ènìyàn méjì ni wọ́n ti fi ọwọ́ òfin gbé wípé wọ́n lọ́wọ́ sí ikú arábìnrin yìí, tí wọ́n sì fi orúkọ àwọn méjèèjì náà léde gẹ́gẹ́ bí Mohammed Sanusi Ogbu James Ajé. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ṣe ti wá sọ di mímọ̀ pé àwọn afurasí yìí ni wọ́n ti kó lọ sí àkàtà àwọn ọlọ́pàá. Bákan náà ni wọ́n ti gbé òkú olóògbé náà lọ sí ilé ìgbókùsí fún àyẹ̀wò òkú tá a mọ̀ sí autopsy àti àwọn nǹkan mìíràn nígbà tí iṣẹ́ ìwádìí ń tẹ̀ sí ọwọ́ iwájú. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Raphael Onyedika ni wọ́n ti mú orúkọ rẹ̀ pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League láàrin ọ̀sẹ̀ yìí. Onyedika, ẹni tí ó pẹ̀lú àwọn agbábọ́ọ̀lù kan gẹ́gẹ́ bí wọ́n ṣe mú wọn wípé àwọn ni wọ́n ṣe dáadáa jù láàrin ọ̀sẹ̀ yìí. Tá bá ń sọ̀rọ̀ nípa ìdíje UEFA Champions League, bí ẹ kò bá gbàgbé pé Onyedika ló gbá góòlù kan wọlé nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé Raphael Onyedika òun ni wọ́n ti mú láàrin àwọn agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Club Brugge wípé wọ́n ṣe dáadáa níbi ìdíje UEFA Champions League. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Gbàgede Ìmọ̀ TV lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé ṣí sílẹ̀ fún ìpolówó ọjà ní ìkànnì amóhùnmáwòrán BGI TV.
Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.